Ó ga ọ́, ta ló wáá fẹ́ẹ́ kó bá Ṣadé Ọkọyà báyìí? Ẹ má má fọ̀rọ̀ burúkú lé obìnrin yìí nílé ọkọ rẹ̀. Àwọn èèyàn kan máa ń búyà ìbẹ́ta, ìyàwó Lateef Adédìméjì. Èyí lohun tí wọ́n lọ ṣe. Ṣé ẹ ti gbọ́ṣẹ́ tí Bàbá Ìjẹ̀ṣà rán sáwọn olólùfẹ́ ẹ̀ báyìí? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tó máa rẹwà obìnrin ní Ṣadé Ọkọyà, tó jẹ́ ìyàwó bàbá oníṣòwò tó gbajúmọ̀ dáadáa, Razak Àkànní Ọkọyà, yóò mọ̀ pé èèyàn jẹ́ẹ́jẹ́ ni, kì í bẹ́nikẹ́ni jà, kì í béèyàn fa wàhálà, jẹ́ẹ́jẹ́ lobìnrin arẹwà yìí máa ń lọ. Bẹ́ẹ̀ ló sì nítẹríba, kò sẹ́ni tí kì í bọ̀wọ̀ fún. Ohun tí ọ̀pọ̀ èèyàn mọ obìnrin yìí mọ̀ ní ká múra dáadáa, ká wọṣọ àsìkò, kó ṣe rẹ́gí lára ẹni, tí ó sì dúró gbágbáágbá lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, Alhaji Razak Àkànní Ọkọyà. Ṣùgbọ́n àwọn èèyàn kan tí wọn ò fẹ́ràn nǹkan dáadáa ti fẹ́ kó bá arẹwà obìnrin yìí. Wọ́n fẹ́ẹ́ fi ọ̀tẹ̀ bọ ohun tó dára jẹ́. Bá a sì ṣe ń sọ yìí, inú obìnrin náà kò dùn rárá nítorí ìsọkúsọ kan táwọn èèyàn ń sọ nípa rẹ̀, èyí tó lè dálé rẹ̀ rú. Blọ́gà kan ló jáde láìpẹ́ yìí tó sì fẹ̀sùn tí ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ kan arẹwà obìnrin yìí pé ó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ bàbá níṣu. Oníṣàdé ní ọ̀dọ́mọkùnrin kan ní kọ̀rọ̀ tó ń ṣààyè ibẹ̀. Bẹ́ẹ̀ ló sì gbé fọ́tò ẹni yìí jáde, ó gbé e sẹ́gbẹ̀ẹ́ arẹwà obìnrin yìí lórí ìkànnì ayélujára rẹ̀. Ń làwọn èèyàn bá ń gbọ́rọ̀ náà pòyì ẹnu. Ó bá dohun táwọn blọ́gà míì fẹ́ sọ di ròyìn tí wọ́n fẹ́ máa tàn káàkiri. Blọ́gà kan tẹ́nikẹ́ni ò mọ̀ bóyá ọkùnrin ni tàbóbìnrin ni, tí wọ́n ń pè ní Gistlover ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ náà jáde ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ pé kò sóhun tí obìnrin yìí ṣe nígbà náà, ó kàn lóun fẹ́ tú àṣírí ọ̀rọ̀ kan nípa rẹ̀ ni. Bó ṣe gbé e jáde làwọn olólùfẹ́ obìnrin yìí ti jáde tí wọ́n ń sọ pé kó má tiẹ̀ débẹ̀ rárá. Wọ́n láwọn ò fẹ́ gbọ́rọ̀ ìdìbàjẹ́ kankan nípa Ṣadé Ọkọyà, ẹni táwọn fẹ́ràn gidigidi ni, àwọn ò sì fẹ́ gbóhun tí ò dáa nípa rẹ̀. Látìgbà náà lẹ́nikẹ́ni ò ti gbóhunkóhun mọ́ nípa ọ̀rọ̀ náà. Àfi bí blọ́gà míì ṣe gbọ́rọ̀ yìí jáde lẹ́yìn èyí. Látìgbà náà làwọn èèyàn sì ti ń bú u pé kó ṣíwọ́ nù ìbanilórúkọjẹ́ tó fẹ́ ṣe fún ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó fọ́mọ rẹ̀ yìí. Ṣùgbọ́n jọpọ̀rọ̀ náà ti ta sí Ṣadé Ọkọyà fúnra ẹ̀ létí, ó sì ti jáde láti fèsì sí ohun tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí. Lórí ìkànnì rẹ̀ ló kọ èsì ọ̀rọ̀ náà sí, tó sì bu ẹnu àtẹ́ lu àwọn oníbàjẹ́ èèyàn tí wọ́n ń parọ́ mọ́ ọn, tí wọ́n sì fẹ́ẹ́ bà á lórúkọ jẹ́ ọ̀hún. Nínú èsì tó fún ẹni tó gbé ohun tí ò ṣẹlẹ̀ jáde nípa rẹ̀ yìí ló ti kọ ọ́ pé: mo fi gbogbo ogun tí ò ṣeé fojú rí sílẹ̀ fún Ọlọ́run láti bá mi mójútó. Ìdájọ́ rẹ̀ ò lè kùnà, irọ́ ò lè borí òótọ́ láéláé, kò sì sí àìṣòdodo tí ò ní rí ìdájọ́ Ọlọ́run. Mo gbàdúrà pé kí ọkàn gbogbo kórè àwọn ohun tí wọ́n gbìn. Ohun tí obìnrin náà kọ rèé táwọn èèyàn rí, tí ọ̀pọ̀ sì ń sọ pé ìdáhùn sí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń fẹ̀sùn tí kì í ṣe ti ẹ̀kan ní Ṣadé Ọkọyà fèsì sí. Ṣùgbọ́n o, àwọn kan ti ń sọ pé kóbìnrin náà má dẹnikẹ́ni lóhùn. Wọ́n ní bó ṣe ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ yẹn ni kó máa lọ. Ẹlòmíín ló ti gbajúmọ̀ kọjá gbogbo àhesọ tí wọ́n ń sọ nípa rẹ̀, tàbí kó máa fáwọn èèyàn lésì nípa ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ náà. Wọ́n ní kó máa wò ó tiẹ̀ nítorí ìpàkọ́ ò gbọ́ sùtì. Bẹ́ẹ̀ lẹlòmíín sọ pé kí wọ́n tóó bí ọ̀pọ̀ àwọn blọ́gà tó ń kọ̀kọ́kúkọ nípa arẹwà obìnrin yìí ní Ṣadé Ọkọyà ti jẹ́ ìlú mọ̀ọ́ká tó sì ti ń ṣe dáadáa. Wọ́n ní bàjẹ́ obìnrin yìí kò sí lẹ́nu àwọn tó ń sọ̀rọ̀ tí ò dáa nípa rẹ̀ yìí. Ká má gbàgbé pé ọ̀pọ̀ èèyàn wọn fẹ́ràn arẹwà obìnrin yìí tí wọ́n sì máa ń lù ú lọ́gọ̀ọ́ ẹnu fún bó ṣe ń tọ́jú ọkọ rẹ̀, Alhaji Ọkọyà, tó dàgbà jù ú lọ dáadáa lọ́jọ́ orí. Àwọn èèyàn kan máa ń bínú ìyá àbẹ́ta, ìyàwó Lateef Adédìméjì. Báwọn kan ṣe jáde báyìí tí wọ́n ń bú ìyàwó òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bí ìbẹ́ta ní bíi oṣù 2 díẹ̀ sẹ́yìn ní Adébímpé Adédìméjì, làwọn míín sọ pé kí wọ́n ṣọ́ ẹnu wọn o, nítorí kò sẹ́ni tó fóògùn ojú lọ̀ wọ́n, ipá ò rajà, ipá ò sì ta ni. Kí ló wáá fẹ́ẹ́ kéèbù tí wọ́n fi ń fọ̀rọ̀ ránṣẹ́ sí obìnrin yìí? Aṣọ tí wọ́n mú tí wọ́n fẹ́ẹ́ fi ṣayẹyẹ àwọn ìbẹ́ta wọn ló di wàhálà táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí o. Oníròyìn kan ló gbé jáde tó ní ó jọ pé wọn yóò fa ìkómọ ìbẹ́ta àwọn Lateef Adédìméjì yìí rẹpẹtẹ ni o, nítorí aṣọ ẹbí tí wọ́n mú fún ayẹyẹ náà 400,000 náírà, 400,000 ni. Èyí nìyá àbẹ́ta rí, òun náà sì jẹ́ kọ́rọ̀ náà tutù tó fi dá blọ́gà tó gbé ọ̀rọ̀ yìí jáde lóhùn pé ó ṣeun fóun tó kọ náà o, ṣùgbọ́n aṣọ ẹbí yẹn kì í ṣe 400,000 náírà tó pè é. Ó ní ó tún lé 50,000 náírà, èyí tó túmọ̀ sí pé 450,000 náírà, 450,000 Ní owó aṣọ ẹbí tí wọn yóò fi ṣe ìdúpẹ́ ayẹyẹ àwọn ìbẹ́ta yìí. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń gbọ́rọ̀ náà bí ẹ̀ ń gbàgbọ́ ọtí. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ Bímpé ní iye yòówù kí wọ́n taṣọ náà, ọ̀rọ̀ wọn tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí wọ́n ti dúró tipẹ́. Bẹ́ẹ̀ lẹ́nìkan ń sọ pé wọn ò fipá mú ẹnikẹ́ni láti ra aṣọ náà, ẹni tó bá fẹ́ ló lè rà á, kò yẹ kéléyìí fa ẹjọ́ rárá. Àwọn kan tiẹ̀ ń béèrè pé àwọn olólùfẹ́ lórí ayélujára ń kọ́, báwo wọn ó ṣe ráṣọ tiwọn. Ohun tí obìnrin kan tó ń jẹ́ Thames Jaja sọ ní tiẹ̀ ni pé ó yá, ẹ pín 400,000 náírà tààbọ̀ yẹn sí mẹ́ta, ó túmọ̀ sí pé bí 137,000 náírà dín méje, 133,000, lówó aṣọ náà fún ọmọ kọ̀ọ̀kan, níwọ̀n ìgbà tó jẹ́ pé ìbẹ́ta ni Mobímpé bí. Ó ní kò sóhun tó kẹni tó gbé ọ̀rọ̀ náà jáde, nítorí kò sóhun tí wọ́n ṣe nípa ayẹyẹ náà tó pọ̀ jù, àti pé níwọ̀n ìgbà tí wọn ò ti fipá mú ẹnikẹ́ni láti rà á, kò yẹ kó mú ìjà dání. Ó fi kún un pé kì í ṣe dandan láṣọ ẹbí téèyàn ò bá lágbára rẹ̀, nítorí àwọn míín sì máa wá síbẹ̀ láti wáá bá wọn ṣàjọyọ̀ tí wọn ò ní wọṣọ náà. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn kan fi wo ọ̀rọ̀ yìí. Ojú tí àwọn kan fi wò ó ni pé láti dín èrò tó máa wá síbi ayẹyẹ náà kù lówó aṣọ òun fi pọ̀ tó bẹ́ẹ̀, nítorí kò wọ àǹkárá kó jẹ́ sẹ̀mó ni wọ́n máa fọ̀rọ̀ náà ṣe. Àwọn míín ní gbogbo ìgbà táwọn tọkọ-tìyàwó yìí ti ń báwọn èèyàn ṣe ń kọ́ wọn lásìkò tiwọn nìyí, bó ṣe wù wọ́n ni wọ́n lè ṣe é. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ti ń bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe mú aṣọ olówó ńlá náà. Wọ́n ní owó náà ti pọ̀ jù, àti pé kò yẹ kí wọ́n ṣe ń tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá. Wọ́n ní pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí nísàyí, àpà èèyàn ni ó kó 400,000 náírà tí ó lóun fẹ́ẹ́ fi raṣọ. Ṣùgbọ́n o, èyí ó wò jẹ́ ohun tó fojú hàn ni pé nínú oṣù keje tá a fẹ́ mú yìí láyẹyẹ ìdúpẹ́ àwọn ìbẹ́ta Lateef Adédìméjì àtìyàwó rẹ̀ máa wáyé. Lóòótọ́ ni wọ́n ti mú ọjọ́ náà, ṣùgbọ́n wọn ò tí ì kéde rẹ̀ síta. Ká má gbàgbé pé ìwọ̀nba èèyàn péréte ló wá síbi ìsọmọlórúkọ àwọn ìbẹ́ta yìí tí wọ́n jókòó pẹ̀lú àwọn àáfàá. Ohun tí Lateef sì sọ ńgbà tí wọ́n ń sọ àwọn ọmọ náà lórúkọ ni pé oṣù keje ọdún yìí làwọn máa pe àwọn olólùfẹ́ àwọn láti wáá dáwọ̀ọ́ dùnú pẹ̀lú àwọn fún ti àwọn ọmọ tuntun náà. Ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2021 làwọn tọkọ-tìyàwó tí wọ́n jẹ́ òṣèré yìí ṣègbéyàwó, ṣùgbọ́n tó jẹ́ pé ọdún 5 lẹ́yìn ìgbéyàwó yìí ni Ọlọ́run tó yọ̀ǹda ọmọkùnrin mẹ́ta fún wọn lẹ́ẹ̀kan ṣoṣo. Bàbá Ìjẹ̀ṣà náà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ̀, òun náà yóò ṣe ayẹyẹ ìsọmọlórúkọ. Ọ̀rọ̀ tí Mobímpé làwọn èèyàn ń sọ lọ́wọ́ tọ̀kan nínú àwọn òṣèré ilé wa James Omiyinka, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tí gbajúmọ̀ aránṣọ ní Abíọ́dún Fọláṣadé Tòkunbọ̀ bímọ fún náà fi jáde, tó sì kéde pé ayẹyẹ ìsọmọlórúkọ tiwọn náà yóò wáyé lọ́jọ́ 27 oṣù kẹjọ ọdún yìí. Lábẹ́ ìwé ìpè tí ọkùnrin náà fi síta ló ti kọ báyìí pé ǹjẹ́ ó ṣeé ṣe láti fìwé pe gbogbo èèyàn síbi ayẹyẹ ìsọmọlórúkọ ọmọ wa? Fúnra ẹ̀ náà ló sì dáhùn pé rárá, kò ṣeé ṣe. Ó tún ní ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gba ìkéde tí mo gbé jáde yìí gẹ́gẹ́ bí ìwé ìpè síbi ìsọmọlórúkọ ọmọ wa èyí tí ó wáyé lọ́jọ́ 27 oṣù kẹjọ ọdún yìí. Ayẹyẹ tí ó ní ọlá nínú ni eléyìí yóò jẹ́ fún ọmọ wa kékeré King Kaga Omiyinka. Lásìkò ayẹyẹ náà la máa pín ìrìn àjò ìfẹ́ wa pẹ̀lú yín. Ẹ pín ayọ̀ yìí pẹ̀lú wa. Sí ẹ̀yin olólùfẹ́ wa tó wà lókè òkun tẹ́ ń béèrè bẹ́ẹ̀ ṣe máa rí aṣọ ẹbí, a máa gbé ránṣẹ́ sí yín láti bí tó sì máa balẹ̀ sẹ́nu ọ̀nà yín. Ohun tí Omiyinka sọ rèé táwọn kan fi ń kí wọn kú oríire àti ìpalẹ̀mọ́ ayẹyẹ náà. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn èèyàn fi wo ìkéde yìí o. Obìnrin kan ní ó ga o, ẹ̀yin èèyàn lówó o. Bàbá Ìjẹ̀ṣà àti Luminee kéde ayẹyẹ ìsọmọlórúkọ ọmọ wọn. Aṣọ ẹbí táwọn èèyàn yóò sì wọ̀ jẹ́ 300,000 náírà àtààbọ̀ fáwọn obìnrin, 200,000 náírà àtààbọ̀ 250,000 fáwọn ọkùnrin. Olúwa o, pẹ̀lú bọ́rọ̀ ajé ilé wa ṣe ń pariwo yìí, bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà wà ń ta tí wọ́n ń wọ aṣọ 300,000 náírà fáṣọ ẹbí kan. Ó lágbára o, kì í ṣe pé ẹ ní owó lọ́wọ́ nìkan, ẹ jẹ́ ọlọ́rọ̀ gidigidi. Níbi tó sì dé dúró báyìí, tí mo bá fi lè ra aṣọ ẹbí náà, á jẹ́ pé èmi ni màá sọ ọmọ náà lórúkọ. Ṣé aṣọ ẹbí là ń rà yìí ni? A bá ń ra ìpín ìdókòòwò fún mọ̀lẹ́bí Bàbá Ìjẹ̀ṣà. Ẹnìkan ní nítorí kí ni wọn yóò ṣe pé aṣọ ayẹyẹ náà lówó tó tó bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ohun tó wà lóde báyìí? Ó ní tó bá yá kẹ́ ẹ sọ pé Tinubu ló ń fìyà jẹ yín, ẹ tí ì sòótọ́. Ó túmọ̀ sí pé irọ́ lẹ̀ ń pa pé ìyà ń jẹ yín. Aṣọ 300,000 náírà àtààbọ̀, Ìyà ò tí ì jẹ yín rárá. Ọmọ náà tí wọ́n sọ ní King Kaga, èyí tó túmọ̀ sí pé King Akorede Gold Àríyọ̀ Rufus Omiyinka, ní Bàbá Ìjẹ̀ṣà kéde lọ́jọ́ 15 oṣù kẹfà yìí fún gbogbo ayé pé òun ti bí ọmọ ọkùnrin kan pẹ̀lú ọmọbìnrin aránṣọ tó gbajúmọ̀ dáadáa ní Fọláṣadé Tòkunbọ̀, táwọn olólùfẹ́ máa ń pè ní Lumini. Oríṣiríṣiì fọ́tò wọn gbé jáde láti fi hàn pé òótọ́ lọ̀rọ̀ náà. Èyí làwọn kan rí tí wọ́n fi ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Báwo ni Lumini tó jẹ́ ìlúmọ̀ọ́ká yóò ṣe bímọ fún Bàbá Ìjẹ̀ṣà, àti pé báwo ni wọ́n ṣe ṣe é? Nítorí kò tí ì ju oṣù 7 lọ tí ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Alàgbà Ṣàkété yìí tí ọgbà ẹ̀wọ̀n dé ni wọ́n kéde ọmọ náà. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ń pariwo pé kí wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Wọ́n nítorí pé ó lọ sẹ́wọ̀n tó sì ti padà dé kò túmọ̀ sí pé kò lè gbé ìgbésí ayé tó dáa mọ́. Bákan náà lobìnrin tó bímọ fún un yìí gbé àwòrán ìgbà tí wọ́n ti jọ wà papọ̀ kó tóó di àsìkò yìí jáde, èyí tó fi ṣàlàyé pé kì í ṣe páwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ àwọn o. Èyí làwọn kan fi ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tí ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà wà lọ́gbà ẹ̀wọ̀n tí Lumini máa ń wá a lọ ni wọ́n dáṣẹ́ ọmọ náà. Ṣùgbọ́n o, èyí ò wò jẹ́, Bàbá Ìjẹ̀ṣà ti bímọ ọkùnrin. Ọjọ́ 27 oṣù kẹta yìí ni wọn yóò sì ṣe ayẹyẹ ìkómọ náà, níbi tí òṣèré yìí tí lóun máa ṣàlàyé bí ọ̀rọ̀ ìfẹ́ àwọn ṣe bẹ̀rẹ̀. Ká má gbàgbé pé ó ti dàṣà báyìí pé káwọn òṣèré máa pe aṣọ olówó ńlá fún òde tí wọ́n bá fẹ́ ṣe. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Bíọ́lá Adébáyọ̀, ló sì kọ́kọ́ pariwo síta pé bóun ò bá raṣọ ẹbí àwọn òṣèré ẹgbẹ́ òun tí wọ́n bá gbé síta, kí wọ́n má bínú o, nítorí ìnáwó ojoojúmọ́ tó sì jẹ́ pé oníkálukú máa mú aṣọ tó bá wù ú, tí kì í sì ṣe aṣọ olówó kékeré tí ń kó bá ọrọ̀ ajé òun. Ó ní ìnáwó bíi méjì mẹ́ta lè wà láàrin oṣù kan àbí oṣù 2 síra wọn, tó sì jẹ́ pé èyí tó bá kéré nínú aṣọ òde náà ló máa mọ ní 200,000 náírà. Lẹ́yìn èyí làwọn ṣẹ̀ṣẹ̀ máa wá ẹni tó máa kun ojú kun ètè fáwọn fún òde yìí, kó tóó kan owó táwọn máa fi ra epo sí mọ́tò, táwọn ó sì ṣẹ̀ṣẹ̀ wáá ṣẹ́ owó táwọn máa ná lóde ọ̀hún. Ó ní a kì í fúyẹ́ ká sọ pé a wúwo, ìnáwó náà ti ń pọ̀ jù, àti pé tí wọ́n bá pe òun síbi ìnáwó tó bá jẹ́ pé aṣọ ìnáwó lèèyàn máa fi wọlé, kí wọ́n má retí òun níbẹ̀ o, nítorí ó ṣeé ṣe kóun má rà á. Lára àwọn tó kín ọ̀rọ̀ Bíọ́lá lẹ́yìn ìgbà náà ní Jaiye Kútì. Òun náà bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ aṣọ olówó ńlá ojoojúmọ́ náà, èyí tó ní àwọn kì í lè wọ̀ lẹ́ẹ̀mejì lọ́pọ̀ ìgbà. Ẹnìkan tó bá wa sọ̀rọ̀ sọ pé lóòótọ́ ni wọn kò pọ́n ní dandan fáwọn òṣèré láti raṣọ náà, ṣùgbọ́n tó bá ti ń di ọ̀rọ̀ pé aṣọ ni wọ́n máa fi wọlé, wọ́n ti sọ ọ́ di dandan nìyẹn, nítorí ẹni tí ò bá raṣọ ò ní lè lọ sóde yìí. Obìnrin yìí ní ara ohun tó máa ń jẹ́ kí àwọn òṣèré máa gbé fake life nìyẹn, tí wọ́n sì máa ń nawọ́ mú ohun tí ọwọ́ wọn kò tó nú làkàkà wọn láti bá ẹgbẹ́ pé. Obìnrin tó bá wa sọ̀rọ̀ yìí ní ẹ̀yin náà ẹ wò ó, àwọn Adédìméjì fẹ́ ṣènáwó tiwọn ní oṣù keje, wọ́n máṣọ tó ń lọ síbi 500 náírà. Bá a bá ṣe owó tí wọ́n máa ná lóde mọ́, wọn ò ná tó 600 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ lórí òde kan. Tó bá sì tún di oṣù tó ń bọ̀, wọ́n á tún ní àwọn ń lọ sí òde Bàbá Ìjẹ̀ṣà, èyí táṣọ tiẹ̀ náà jẹ́ 300,000 náírà àtààbọ̀, kò sì ní dín ní 500,000 táwọn náà máa ná fún òde yìí. Ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí TikTok ni Habeeb Hamzat, tí gbogbo èèyàn mọ̀ sí Peller náà ti mú ọjọ́ ìgbéyàwó tiẹ̀, òun náà sì ti ń taṣọ ẹbí, èyí tó pè ní 300,000 náírà àtààbọ̀, 350,000. Inú oṣù kẹjọ yìí kan náà lòun náà mú. Tó bá jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n súnmọ́ òṣèré kan, ẹ wá dúró owó tí òde náà máa ná wọn. Iṣẹ́ wo wá làwọn òṣèré ń ṣe tí wọ́n ò fi máa rí owó raṣọ bẹ́ẹ̀? Béèyàn bá jẹ́ oníṣòwò pàápàá, bó bá ń yà àwọn owó ńlá báyìí nínú okòòwò rẹ̀, ìgbà wo lọjà náà yóò fi tán? Lójú tèmi o, aṣọ kéékèèké ti tó èyí táwọn ẹgbẹ́ wọn yóò lè rà láì mú ìnira dání. Bẹ́ẹ̀ ni obìnrin yìí sọ.